Àwọn wo ló ń bú Sunday Igbòho nítorí Dúpẹ́ Onítìrí? Àwọn èèyàn wa burú gan o. Ọ̀pọ̀ ọmọ Yorùbá làbá máa pè lábániwọ́ràn bá àrídá, àwọn lábánidá tí kì í bá ní débẹ̀. Àwọn ni wọ́n ń ránmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrutòru. Àbí kí ni Sunday Igbòho tún ṣe fún wọn? Nígbà tí Dúpẹ́ Onítìrí tó lóun níyàwó Abíọ́lá káwọn kan jọ, tó ní kí wọ́n lọ́ọ́ gbàjọba ní sẹkítẹ́rìàtì Ìbàdàn, tó ṣe kinní náà tí kò fi lọ ẹnìkan, tí ó sì sọ fáwọn tí wọ́n ń ṣètò náà kóun tóó dé sáàrin wọn póun ti múra ogun, òun sì ti káwọn ọmọ ogun tí ó gbàjọba ilẹ̀ Yorùbá jọ, tó jẹ́ lójijì ní kálukú gbọ́. Orí ayélujára làwọn míín sì ti rí wọn. Bírú èyí bá ṣẹlẹ̀, ohun tí ó kọ́kọ́ wá sọ́kàn ìjọba àtàwọn aráàlú ni pé Sunday Igbòho tàbáwọn ọmọ ẹ̀ ló wà nídìí ẹ̀, nítorí kò sẹ́ni tó mọ̀kòló Dúpẹ́ yìí lọ́yọ̀ọ́. Ohun tó mú kí Ìgbòho tètè jáde póun kò mọ kinní kan pa àwọn tí wọ́n fẹ́ẹ́ gbàjọba òun nìyẹn. Bóun ti sọ̀rọ̀ náà ni bàbá Bánjí Akíntóyè náà sọ pé òun kò mọ kinní kan pa kinní náà, kò sọmọ ẹgbẹ́ Yorùbá Nation gidi kan, ìyẹn Yorùbá Nation táwọn ń ṣe o, tó mọ̀ ń pa eré ìtàgé tó ṣẹlẹ̀ ńbàdàn. Ìyẹn làwọn kan ṣe bẹ̀rẹ̀ sí í bú Ìgbòho. Wọ́n ní bó tiẹ̀ jóun kọ́ ló ṣe kinní náà tí ó sì mọ nǹkan kan pẹ̀, nígbà tó ti jọ́rọ̀ Yorùbá Nation ni, kò yẹ kó wí kinní kan nítorí òun la ṣáájú àwọn. Béèyàn bá já ṣáájú, táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá lọ sóko olè tí wọ́n lọ́ọ́ digunjalè tí wọ́n pààyàn bẹ́ẹ̀, títọ̀ ń wá sáré jáde póun la ṣáájú wọn, ṣebí ọlọ́pàá yóò fáwọn adigunjalè náà sílẹ̀, wọn ò ní ṣòpò wá wọn mọ́. Ọ̀gá wọn tó lóun wà nídìí ẹ̀ tàbí tí ó sọ̀rọ̀ póun kò mọ kinní kan pa ẹ̀ náà ni wọ́n ó lọ́ọ́ mú, òun ni ó sì fojú winá ohun gbogbo tó bá ṣẹlẹ̀ náà. Bó bá ṣe páwọn Dúpẹ́ Onítìrí kàgbòho sí tí wọ́n ka bàbá Akíntóyè sí, ṣé wọn ò ní í sọ fún wọn páwọn fẹ́ẹ́ gbàjọba ńbàdàn, àwọn ọmọ ogun àwọn ti dé rẹpẹtẹ? Ṣùgbọ́n ńgbà tó jẹ́ Yorùbá Nation táwọn kan ń pariwo yìí, nítorí àti lórúkọ tàbí láti lówó tàbí láti halẹ̀ mọ́jọba kíjọba lè ránṣẹ́ sí wọn ni wọ́n ń ṣe. Ìyẹn ni kálukú ṣe ń ṣe ohun tó wù ú, tí wọ́n kàn ń forúkọ Yorùbá jẹun lásán, tó jẹ́ tí kálukú bá sì ti jẹun tó fẹ́ẹ́ jẹ tán, yóò fẹsẹ̀ fẹ́ ẹ ni. Dúpẹ́ Onítìrí mọ̀ pé òun tẹ́rù ara òun gbé, àti pé tí wàhálà bá ṣẹlẹ̀ nídìí ohun tóun fẹ́ẹ́ ṣe yìí, apá òun ká. Ìyẹn ni ò ṣe fọ̀rọ̀ náà lẹ́nìkan. Ìyẹn ló ṣe jáláìmọ̀kan pátá gbáà ló pọ̀ nú àwọn tí wọ́n ń bú Ìgbòho, àwọn tí wọ́n ń tẹni ẹlẹ́ni síkú tí wọ́n ó padà ní. Bó bá jẹ́ gbogbo yín lẹ fẹ́ràn Yorùbá Nation tẹ́ ẹ sì fẹ́ẹ́ gbà á, nígbà táwọn ọmọ ogun Dúpẹ́ Onítìrí dé sí sẹkítẹ́rìàtì, kò yẹ kẹ́nikẹ́ni dúró mọ́. Ó yẹ kí gbogbo yín tú jáde rẹpẹtẹ kẹ́ ẹ lọ́ọ́ bá wọn ńbẹ̀ ni. Bó ti wù kí sójà pọ̀ tó, bó ti wù kọ́lọ́pàá tó, ó lé ní mílíọ̀nù 5 àwọn èèyàn tí wọ́n wà ńbàdàn. Bí mílíọ̀nù ẹyọ kan péré bá jáde, àwọn sójà ò fẹsẹ̀ fẹ́ ẹ ni. Ṣùgbọ́n gbogbo yín dákẹ́ mọ́lé, ẹ̀ ń pariwo Yorùbá Nation, ẹ̀ ń retí kí Ìgbòho wàá forí ara ẹ̀ lakú. Kí ló dé tẹ̀yin ò jáde? Kí ló dé tẹ́ ẹ kò lọ́ọ́ darapọ̀ máwọn ọmọ Dúpẹ́? Tí sójà tàbí ìjọba bá rí yín, ẹ̀rù ó bà wọ́n gidigidi. Àmẹ́yìn ò ṣe bẹ́ẹ̀. Ìgbòho tó lóun ò mọ kinní kan pa ẹ̀ lẹ́ ń bú pé kò yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Ṣé Sunday mọ̀ ló lóun ò mọ̀ ni? Àbí ti kínni? Nígbà tí wọ́n lọ sílé Sunday ńjọ́sí tí wọ́n bà gbogbo dúkìá ẹ̀ jẹ́, mélòó nú àwọn tí wọ́n ń bọ́ ọmọkùnrin yìí ni wọ́n jáde tàbí tí wọ́n béèrè báwọn ẹbí ẹ̀ ti ń jẹun? Nígbà tí wọ́n káwọn ọmọ ẹ̀ tí wọ́n rọ́ wọn dà sátìmọ́lé làbújá, tí wọ́n fìyà jẹ wọ́n bíi kí wọ́n kú, kí ló dé tẹ̀yìn eléèbú yìí ò kóra yín jọ lọ́pọ̀lọpọ̀ bíi ẹgbẹ̀rún rẹpẹtẹ kẹ́ ẹ gbàbújá lọ? Báwọn ará Àbújá bá rí yín pé ẹ wá nítorí àwọn ọmọ ẹ̀yìn Ìgbòho tí wọ́n mú, ó ṣeé ṣe kí wọ́n tú wọn sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n rárá o, kálukú dákẹ́ mọ́lé, ẹ̀yin ò fẹ́ kú. Ìgbòho ló yẹ kó kú fẹ̀yìn. Bí ọdún 2 ló lò lọ́gbà ẹ̀wọ̀n àwọn ará Bẹ̀nẹ̀, mélòó yín ló débẹ̀ kí tàbí dówó lọ́ọ̀yà jọ fún un, tàbí kẹ́ ẹ tiẹ̀ ṣe kinní kan yàtọ̀ sọ́rọ̀ àtàríwò bíi apalọ̀ lásán? Látìgbà tí Ìgbòho ti jáde, ṣé ẹ rò pé kò wù ú láti jókòó sílé ẹ̀ ní Nàìjíríà ni? Nígbà tó jẹ́ bí níṣẹ́ ajé tó ń ṣe wà, àmọ́jọba ò jẹ́ ó jókòó sílé gẹ́gẹ́ bóun fúnra ẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ. Kí lẹ́yìn rí ṣe fún un nù yẹn o? Kò sí, àfi ká jókòó ká máa fẹnu lẹ́nu for nothing. Ohun tá a kò lè ṣe lọ́gọ́ta ọdún, ká máa lérí ẹ̀ pé yóò ṣeé ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́rọ̀ bá wàá ṣẹlẹ̀, ẹ̀ńtà ó tì sí làwa ó máa wá, bó bá sì dojú ẹ̀ káwa fẹsẹ̀ fẹ́ ẹ. Ìgbòho tí lóun kò sá lọ o. Ó ti ní tọ́rọ̀ Fúlàní bá tún ṣẹlẹ̀, òun yóò fi gbogbo agbára jáde fún Yorùbá. Kò sọ pé òun yóò kógun jàjọba ọmọ Yorùbá mi-ín torí ọ̀rọ̀ Yorùbá Nation o.
Níwọ̀n ìgbà tó sì jọmọ Yorùbá ní gbogbo wa, kò sẹ́ni tí ó lè jáde póun fẹ́ẹ́ gbàjọba. Tó bá sì ti ṣe bẹ́ẹ̀, òun náà ni ó fojú ara ẹ̀ rí. Bẹ́nìkan bá lóun kò lọ́wọ́ sí i, kẹ́nikẹ́ni má gbẹnu sókè láti bú u. Ẹ fi Sunday Igbodò sílẹ̀ o, ẹ jẹ́ ó ronú bí ó ti táyé ara ẹ̀ ṣe. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.